Ọba ìlẹ̀kẹ̀ la fi ń mọ àwọn ìjòyè, apẹ̀rẹ̀ tẹ́ẹ̀rí òun la fi ń mọ aláròbò. Bẹ́ẹ̀ bá ti gbóhùn ẹnu mi, ẹ ti mọ̀ wípé èmi ni Àjọkẹ́ Apèdè Àràmọ́pẹ́ tàná. Mo dé lóde tòní lórí ètò yín, ètò wa, Àjọkẹ́ Oníbàǹtẹ́ Ọ̀rọ̀, níbi tá a ti tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ pẹ̀lú bàǹtẹ́ ọ̀rọ̀ mi tá a fi gbé àṣà Yorùbá lárugẹ. Ó tọ́jọ́ méjì, tọ́jọ́ mẹ́ta, ẹ mọ́ bínú sí mi, òkè Olúmọ ni òjá rókè gbẹ́tì, ṣùgbọ́n mo ti dé gẹ́gẹ́ bí ìṣe mi. Àkọlé ọ̀rọ̀ wa lóde tòní ni gbajúmọ̀ rèmídò. Ta là ń pè ní gbajúmọ̀? Kí ni ìtumọ̀ gbajúmọ̀? Kí ló fà á tá a fi ń pa àwọn nǹkan ní gbajúmọ̀? Ẹ mú gègé òun tákàdá kẹ́ ẹ fi kalẹ̀ sí kájọ bomi ọgbọ́n mu. Gbajúmọ̀ jẹ́ ọ̀rọ̀ tó gbajúmọ̀ nílẹ̀ káàárọ̀ òòjíire. Lára orúkọ rẹ̀ ní ìtumọ̀ rẹ̀ wà, gbajúmọ̀, ìgbà ojúmọ̀, eléyìí tó túmọ̀ sí ẹni tí igba ojúmọ̀. Láyé àtijọ́, tí igba ojú bá lè mẹ̀dá alàyè kan tónítọ̀hún ò kì í ṣọba ìlú tàbí jagunjagun tó gbóyà, a jẹ́ wípé gbajúmọ̀ lónítọ̀hún. Ìdí ni wípé ní ìgbà ìwáṣẹ̀, àbà, ìletò tàbí ìlú mìíràn lè má ní ju 100 ènìyàn tí ń gbé nínú rẹ̀ lọ. Tó bá lè fi wádìí pé lágbájá, tàmẹ̀dùn, làkàṣègbè títí tó fi dórí igba ènìyàn tí wọ́n bá lè mẹ̀dá alàyè kan, dájúdájú olókìkí, ẹni pàtàkì, gbajúmọ̀ lónítọ̀hún jẹ́. Fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ bá mọ ìtumọ̀ igba, 200 tí ń ṣe 200 là ń pè ní igba nílẹ̀ Yorùbá. Láyé òde òní wá ń kọ́, kí igba, 300, 400, 500, 2,000, kódà kí ọ̀kẹ́kẹ́ ènìyàn mọ ẹnìkan, onítọ̀hún ò lè pé gbajúmọ̀ lòun. Tó bá fẹ́ dàbí irọ́, ẹ lè béèrè lọ́wọ́ àwọn gbajúmọ̀ TikTok. Láyé àwọn bàbá wa, ẹni iyì, ẹni ẹ̀yẹ, ẹni àpọ́nlé làwọn gbajúmọ̀ máa ń jẹ́. Tí wọ́n bá jáde, wọn a máa kí wọn lọ́tùn, wọn a máa kí wọn lọ́sì, wọn a máa gbé wọn gẹ̀gẹ̀gẹ̀ bí ẹyin. Ṣùgbọ́n láyé òde òní ńkọ́, àìmọye ẹni tó ní 1 million followers tó jẹ́ pé tán bá jáde, wọn ò ní rẹ́ni ṣe ẹ̀ǹlẹ́ ń bẹ̀ òun, mo mọ̀ yín látòrí social media. Láyé àwọn bàbá wa, ìwà pẹ̀lẹ́, ìwà ọmọlúàbí làwọn gbajúmọ̀ máa ń wù. Ṣùgbọ́n àwọn tá à ń pè ní gbajúmọ̀ wa láyé òde òní, ayé tìlújára wọn, ìwà àìtọ́ là ń bá lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn. Gbogbo èèyàn ló fẹ́ di gbajúmọ̀, gbogbo èèyàn ló fẹ́ dẹni ayé ń fẹ́, láìkan tán ní láti ṣe kán ṣáà ti go viral, kán di celeb náà ni. Ìmọ̀ràn àtàtà fún gbogbo gbajúmọ̀ òde òní, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ mọ̀ gbóhùn ẹnu mi. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé tá a bá ti lóko tán, àìtúnwó kìkùn kẹ̀sì mọ rántí ọ̀rọ̀ àbùkù tó ní tóun bá ti jí, òun ò lóko tóun fẹ́ dá, òun ò lọ́nà tóun fẹ́ yẹ̀, gbajúmọ̀, olókìkí, olórúkọ lòun máa ń wá lọ, kóun lè sọ wọ́n dẹni yẹpẹrẹ láwùjọ. Àní dẹni yẹ̀yẹ́ o, àbùkù ò ní kàn wá, àní kó àbùkù lọ́nà láti Elédùmarè ọba. Ọ̀tọ̀ lẹ́nu ó kù nípò ẹjẹ́ mọ́ fèé ṣe lọ. Wọ́n lọ́mọ àjànàkú ò ní yàrá, ọmọ tẹ́yà bá bí ẹ̀yà ní jọ. Ọmọ Abílákì Àkànbí ọ̀hún rèé, bàbá mi ní gúdúgúdú tó fún mi ní bàǹtẹ́ ọ̀rọ̀. Ó dijọ́ mi, ọjọ́ rèé.